Ìròyìn falafala. Ẹ tún kò dédé àsìkò yẹn ìyẹn lára wa o. Orí kan ní ìròyìn falafala náà lẹ́wà báyìí níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mú ìròyìn náà wá ní falafala bí orúkọ rẹ̀. Ìròyìn fún ti àsìkò yìí náà la ṣe bẹ́ẹ̀ tá a tún mú wa báyìí o. Ẹ tẹ́tí gbọ́ sí ìròyìn náà. Ọwọ́ àjọ LASTMA ní ìpínlẹ̀ Èkó ló mà tẹ àgbà 419 olórí àwọn One Chance ní ìpínlẹ̀ Èkó báyìí o. Àjọ tó ń rí sí súnkẹrẹ pàkẹrẹ ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó, eyín the Lagos State Traffic Management Agency, ó ní wọ́n ti fi páńpẹ́ òfin mú ògbóǹtarìgì àgbà olórí àwọn agbésùmọ̀mí ikọ̀ One Chance ní ìpínlẹ̀ Èkó. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún àjọ LASTMA, Adébáyọ̀ Taofíìkì, èyí tó sọ fún àwọn oníròyìn, ó sọ di mímọ̀ wípé ní ìtòsí ilé epo Kónó, òpópónà Fúnṣọ́ Williams Avenue ní Sùúrùlérè, ó ní ọwọ́ ti bá ògbóǹtarìgì olórí ikọ̀ One Chance náà, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Tọ̀yìbù Ògúnjọbí. Gẹ́gẹ́ bí àlàyé tí Tọ̀yìbù Ògúnjọbí ṣe, èyí tí Adébáyọ̀ Taofíìkì tó fi léde síta, ó sọ di mímọ̀ wípé arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Bibian Emelifo Emelivowu, ó ní ó ṣe bẹ́ẹ̀ tó lù sí ìgbàdí àwọn onísùmọ̀mí 419 náà lẹ́ni tí wọ́n gbé ní ọkọ̀ láti òpópónà ọ̀hún, tó sì jẹ́ pé ẹni tó jẹ́ agbèrò fún Tọ̀yìbù Ògúnjọbí ó ní ó dọ́gba ẹ̀wẹ́ láti yọ ẹ̀rọ ìbánisọ̀ Bíbíànù kúrò nínú báàgì rẹ̀. Lẹ́yìn tó yọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà tán, ní ṣe ni wọ́n já Bíbíànù kalẹ̀ tí wọ́n sì gbé débi tí ń lọ, èyí tó sì fa wuyewuye nínú etí àjọ LASTMA náà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ kẹ́fìn àwọn ènìyàn yìí, tí wọ́n sì gbé ọkọ̀ wọn tẹ̀lé wọn lẹ́yìn. Wọ́n tẹ̀lé wọn títí níbi tí ọwọ́ ti bá Tọ̀yìbù Ògúnjọbí, tí ẹni tó jẹ́ agbèrò rẹ̀ tó sì bá ẹsẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tó ń ṣe bẹ́ẹ̀ tó júbà ìhòòrò. Nígbà tí Tọ̀yìbù Ògúnjọbí ń ṣe ní àlàyé, ó ní àwọn máa ń gbé ọkọ̀ bọ́ọ̀sì náà kalẹ̀ láti lè jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n wọ ọkọ̀ ọ̀hún, torí wípé owó pọ́kú ni àwọn máa ń gbé ọkọ̀ náà kalẹ̀. Táwọn bá ti rí àwọn ènìyàn báyìí, ní ṣe làwọn yóò wọ gbogbo ohun tó jẹ́ nǹkan ní wọn kúrò ní ọwọ́ àwọn ènìyàn náà, ní pàtàkì jùlọ ní òpópónà Costain sí Ọjọ́ta. Ibẹ̀ làwọn máa ń sábà nájú kó tó di pé àkàrà wọn tún sépo báyìí. Nínú àlàyé tí Tọ̀yìbù tó ṣe, ó ní ó kéré tán àwọn máa ń pa tó owó tó jẹ́ 300,000 sí 250,000 lójúmọ́ nígbà táwọn bá ti jí gbogbo dúkìá bíi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ àwọn tí wọ́n ní ẹrù náà. Níṣe ni àwọn yóò lọ tún ta ní owó pọ́ọ́kú, táwọn yóò sì kó owó náà táwọn yóò pín láàrin ara wọn. Wàyí o, àjọ LASTMA ti fi páńpẹ́ òfin mú Tọ̀yìbù Ògúnjọbí báyìí lẹ́ni tó ti ń kà bòròbòrò, tá sì sọ di mímọ̀ pé àwọn yóò fi ọ̀sẹ̀ rẹ̀ ní ojú ọ̀nà òfin níbi tí ó sì lọ gba ìdájọ́ òdodo lórí ìwà ìdígunjalè èyí tí wọ́n fi kàn án. Ìròyìn falafala ló mú yìí wá sójú mọ́máwòrán àti ti ìgbọ̀yìn. Ẹ gbìyànjú torí tẹlẹ́dùmarè, ẹ bá wa subscribe, ẹ bá wa like, ẹ bá wa comment, ẹ bá wa share rẹ̀. Àtúbọ̀ pẹ̀lú ìròyìn lákọ̀tún.
Àjáde ní after 5, àjáde fún ìdágbà pátá méje ni méje. Fóònù wọn last man yẹn la gbà last. Pàṣípà táwọn last man wá rí pé táwọn last man ti ń lé wa, mo lè dúró fún wọn. Ọjà àjọ wíwà mú wa ṣá. Fóònù méjì lọ́rí lára mi, fóònù méjì ọ̀gọ́ lọ́rí lápò, fóònù méjì ọ̀gọ́ lọ́rí. Last man yẹn fóònù kò wọ̀ rí. Ọjà pé mi sí mọ́tò wọn ní mọ́tò wọn fún àmọ́ ní pé yes sir, fóònù wà lápò mi, wọn mọ̀ fún wà lára mi fún àmọ́ kó jáde fún àmì lápò lẹ́ni fún wà lára mi gbà.
Tẹ́ bá ti gba fóònù yẹn tán, báwo lẹ ṣe máa ń ṣe àwọn pásẹ́njà tán ní fóònù yẹn?
Yes sir, wájà tàbá ti gbà tí ẹ̀ta pọ̀ sọ́ọ̀dì fẹ́ wọlé, tàbá wọ mọ́tò, a lè pé fún ₦200 kó wọlé. Tàbá tí wá gbà ní ara ẹ̀, tàbá ti yọ lára ẹ̀, a máa change the price, 500 400.
Máa ń ṣe nìyẹn. Ẹni àwọn onífóònù lè san àbọ̀.
Náà lady tẹ gba fóònù lọ́wọ́ ẹ̀ láti láàárọ̀, níbo lẹ ti ti bọ́lẹ̀?
Àti bọ́lẹ̀ ẹ̀bẹ̀ lọ́wọ́ kí láti ibẹ̀ náà ni barracks yẹn náà ni.
Lẹ ti ní kó bọ́lẹ̀ nígbà tẹ ti yọ fóònù.
Bẹ́ẹ̀ ni, bàtí fẹ́ wọlé, kọ̀lọ́tọ̀ mi ní pé 200. Bàtí tó wá gbà lára ẹ̀, wọ́n tó máa change the price pé 500.
Ok, now sìn So bẹ́ẹ̀ máa ń ṣiṣẹ́ yìí ẹ̀, ṣé àwọn tó kù náà wà táwọn náà ń ṣe ń bomi àbẹ́yìn nìkan ni?
Fẹ́ páàkì fún lẹ̀ bọ́lẹ̀. Ṣé mo nìkan o, àwọn tó ń ṣe pọ̀ mi parọ́ o.
Níbo làwọn àdúgbò bo làwọn yẹn tún ti ń ṣe?
Àwọn kan tó ń ṣe, wọ́n ṣe káàkiri, àwọn kan tó ń ṣe, wọ́n kò sí tó.
Ṣé ẹ mọra yín?
Ah no, ọ̀tọ̀ ní wà ọ̀tọ̀ọ̀tọ̀.
So iṣẹ́ tí wọ́n ń ṣe láti fi jẹun nìyẹn?
Àwọn fóònù tó ń ta Bẹ́ẹ̀ ni sà. Alẹ́ láńtà fún kan parọ́.
Níbo lẹ́yìn tẹ̀ ń ta fún máa ń wà?
Alájẹgúnlẹ̀.
Ok.
Ẹni tó lẹ̀ ní mọ́tò yìí, ọmọ ìta fi ń ṣe.
Òun náà mọṣẹ́ tẹ fi ń ṣe.
Ọmọ ìta fi ń ṣe.
Ẹ dẹ̀ mọ ilé onímọ́tò ó mọ̀.
Oye ó bọ̀ ah, àjọ ọmọ ọmọ tó wà mọ́tò.
Ok.
Jẹ́ nìyẹn.
Alright, ó ṣe.
Àdẹ̀lẹ́ tó ń rà, àdẹ̀báyà tó ń rà ọ̀gbẹ́.
Ok, alright.
Ìròyìn fàlàfàlà.